Okay, so guys, ọ̀rọ̀ eléyìí ó deep gan, so ẹ jọ̀ọ́ ẹ bá mi farabalẹ̀ lórí ọ̀rọ̀ Maureen Badejo, Awikonko, Aunty Adunni àti Funke Ashekun. Ọ̀rọ̀ yẹn ti fẹ́ ní agbára. Ẹ mọ̀ pé these are the four people tó yẹ pé wọ́n máa ń sọ̀rọ̀ lórí àwọn pastor, propaganda and all that other things like about pastors. They don't believe in Christianity or maybe the things that pastors used to do. They don't believe. So we all know what I'm trying to say. Recently, ó ní Maureen, a máa show wa ní a lot of videos ní bíbáyìí. So àti àwọn ọ̀rọ̀ tí Maureen Badejo náà sọ, àtàwíkòkò náà tán fi reply Aunty Adunni. Then ọ̀rọ̀ wo l'Aunty Adunni sọ gangan? Kí ló ń ṣẹlẹ̀ gangan láàrin Aunty Adunni, Funke Ashekun àti àwọn yòókù? Why tí Maureen Badejo fi ṣe gbá tó fi reply tó bínú, wọn bínú tán gidi gidi ni with a reply. Gbogbo ẹ̀ òun la gbọ́ nínú fọ́nrán yìí. Now, nígbà tí Maureen Badejo tán jáde lánàá, tí mo ṣe fídíò tí mo ní wípé I'm so happy that she's out. Some people drop lábẹ́ comment section, wọ́n ní wípé, "Ah, I'm so disappointed at you. So you are happy that she's out. Ah, I need to check you." Kìíní. In my mind, mo fẹ́ reply ẹni yẹn, but then I just thought of pé ẹ jọ̀ọ́, ṣé Bíbélì gan ṣó kọ́ wa wípé kí a máa yan òdì àbí ká máa bínú sí anybody tó bá yẹ pé ó ṣẹ̀ wá? In which wọn ò ṣẹ̀ mí in this case. Ó ní nǹkan tán ṣe, wọ́n attack àwọn pastor and it happens like wọ́n lọ sí jail, and I mean, I don't know how to say this thing, but then, like, why will I be angry or máa mú as ọ̀tá? Ṣé Bíbélì gan kọ́ yín bẹ́ẹ̀? Bíbélì ò kọ́ wa bẹ́ẹ̀ náà pé ká máa mú yàn lọ́tà just because of ẹ máa fẹ́ ni ẹ mọ́ra náà tún ní now and show the person the right way, the right path. You ensure that you be a good example so that the person will be like, "Ah, ah, ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún gan, kò ṣe mìíràn, kò ṣe anything. Ah, ah, ó kàn ń lo òkè sí ni, ọlá ẹ̀ kàn ń pọ̀ sí ni, ó kàn ń ṣe ah, ah." Wọ́n later on, gbogbo nǹkan tó ń ṣe yẹn ó máa wálẹ̀ lára wọn. Then they will start, wọ́n máa fẹ́ máa sáré máa emulate lifestyle pé kì í jẹ́ ìṣe máa ṣe nǹkan tó ń ṣe náà, kí n wò. Kì í ṣe pé kéèyàn máa búyàn. Now let's go back to Maureen Badejo and the whole issue. Níbo ni tí kí n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ náà? Maureen Badejo sọ̀rọ̀ kan láàárọ̀ yìí, but later later náà ni wọ́n tún wá reply Aunty Adunni. Awikonko náà wá sọ̀rọ̀. Let's start from what Aunty Adunni said first. Níbẹ̀ láti máa mú, yes. Ẹ má ti lọ bí kankan, gẹ́gẹ́ mo ṣe sọ, ọ̀rọ̀ pọ̀ tá a sọ nínú fọ́nrán yìí. Fọ́nrán yìí máa fẹ́ tó bóyá bí 20 minutes or more depending. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ from here.
So as I was talking, I now said, what you are doing is beautiful. I now said you can start using your a platform to speak. Even though I have reservation about the way he goes about it, but that's his own way. And I can't tell an adult how to do things. You understand? And what is the reservation I have?
Awikonko number wí bíbáyìí.
When he wants to talk, ó máa fún wọn tán ni, ó máa fún wọn jẹ seriously. Kò sẹ́ni tí ó mú.
We all know Awikonko.
Mo ní, "Hey, àbúrò mi o," I was even be joking. He said, "Ah, àbúrò mi method yẹn too lé o, ìwọ tún láyà o." But I know he was speaking some facts with some serious violence, with his own way of doing his own things. So I called him. I said, please be very careful about the way you deal with these people. I mentioned two people. Oh, dárúkọ ẹnì kejì, so I won't mention the second person as well. But in bá ṣe sọ̀rọ̀ as I'm talking, people know the second person I'm talking about.
Maureen Badejo ni.
I said, you know why? Our mission on this social media, individually, we may not know. So don't let people drag you into what is not your own, so you won't get into trouble. I said, no matter if you are doing blogging, blogging has limitation and there are laws guiding it. I said, if you pick anything on social media and speak about it, you are very okay.
Bẹ́ẹ̀ni.
But if you have to help people to fight personal by fights, I said, let them be sure they are doing facts before they drag you into it.
That's where the problem is.
And that was from about 4 years ago, 4 years ago, maybe today, 4, 5 years ago. I said, especially Funke. I mentioned Funke's name. Money, especially Funke Ashekun. I said Funke Ashekun is fighting MFM for reason best known to her. I said a lot of people. I said this case is not a small case. So by then, court cases had not even started then. But me, I envisaged that the way they are going about everything, I know it was going to end up in lawsuits. So I called him as a brother. And I said, please be very careful. Be very careful about the way you bring all these people to your platform and what they say on your platform. Many of you remember 4 months, 2 months ago, when the same Funke came to my page, I was doing my show, they gave me on Legacy show, showing God I don't support what she's doing.
Ìmọ̀ràn ni o.
I will never share, you will never see me share her video. She's the only one, she's the one that is always coming to my show, you know. She's the one coming to my show, always coming to come and use my platform to speak. And sometimes I don't want her to speak, say, Joma, Joma, Egbe Mrs. Speaker. Most times she begs me to allow her to speak on my platform. And I called you as a brother, Rotimi, trying to protect you.
Trying to make sure you don't get into trouble because I saw trouble was going to come from what they are doing. He that will allege must have evidence. Go and watch all my videos on pastors. I have never alleged them. I have never. I pick what they say on social media and I will talk about it. And that's what I'm still talking about it today.
Aunty Adunni ṣe máa ń try láti
If they have a case against me, they will have sued me here too in America. And you're not sued on 300,000 now.
bẹ́ẹ̀ ni.
$300,000, apart from the first $75,000. So what I was saving you from, ní ọjọ́ yẹn ló ṣẹlẹ̀ lẹ́yìn. Now you did a show for me. Òun sọ pé àǹtí blogger, èmi àǹtí blogger yẹn mention my name. Mi ò ṣọ̀tá ẹ̀, mi ò lè bá ìjà. A kò lè sọ̀rọ̀ mọ́ láyé ni. Because I just noticed after I told you that thing, pé kó wà careful o, and the other blogger too. I said be very careful. I said I don't want you to get into trouble. I said our mission on this social media space is different. I said the other blogger told dárúkọ that I will not mention too. I said I remember that blogger told me. Mo ń try to avoid àwọn kankan, but sister ti push mi débẹ̀ máa sọ̀rọ̀.
Okay.
I said the other blogger called me one day. I said, Aunty Adunni. I said, eh? I said, she said, you don't see what is going on on social media. I said, I saw it. She said, come and join the train. Orúkọ Súlè ń jáwó. Orúkọ Súlè ń jáwó báwo?
Ṣé ti gbọ́?
Kí ni mo fẹ́ forúkọ Súlè ṣe?
Orúkọ Súlè ń jáwó.
When there are other topics to talk about.
Wọ́n máa attack wọn.
Everybody following me for if ẹ bá fẹ́ wà honest. I talk on anything trending. Today it can be pastor. Today it can be marriage. Today it can be celebrity. Today it can be politics.
Yeah, sure.
That's what I've been doing since I started on this social media. In fact, my first video to go viral was the video of Pastor Kilonje, Pastor Tunde Bakare on politics, not even on religion. That was my first video to go viral. I didn't even have up to 10,000 followers then. The first video I did for Pastor Tunde Bakare as a politics, yeah, concerning politics, got had over 500 million, 500,000 views under 1 week.
Wow.
Under 1 week then. Gradually, gradually, I now came to the situation where I started talking about my story. And anytime I see any video on social media concerning pastor, I will carry it. So I said, please be very careful. Daughter of Holy Ghost, please. I did what I did and I stand by it and I'm owning up to it. I take responsibility and I stand on the fact that I'm not wrong. Advising him to be very careful. What do you mean it's very wrong to say that? When I can foresee what is going on, when I can see that some of these things are kini, kí ló ń porúkọ ẹ̀? A personal vendetta. Èmi ti rí àwọn ilé ìpè personal vendetta náà ń jà.
Bẹ́ẹ̀ni, that's true.
Ṣebí she sent me all the evidences. Those evidences cannot be tenable in court. What do you mean? Because I love him as a brother was why I advised him. A lot of people have called me to advise me about people too. Mi ò dẹ̀ fi torí ẹ̀ ṣèjà sí wọn. Mo wà careful ni like they told me. So looking out for somebody ẹ̀ṣẹ̀ ni. Kì í jẹ́ kó get into trouble. Ẹ̀ṣẹ̀ ni. Advising him not to get into stress, I mean into trouble, into lawsuits. Ẹ̀ṣẹ̀ ni. So now see what the video he rolled out tí mo fi ń sọ̀rọ̀. Ẹ má pè mí o, anybody má pè mí pé kí n má sọ̀rọ̀ o.
And this anti-blogger called me. I said, I should never have anything to do with Funke Ashekun. I should not allow her to be on my page. I should not allow her to use my profile.
Daughter of Holy Ghost, I will mute you. Ṣó ti gbọ́? Àbí ta ló sọ̀rọ̀ yẹn? Daughter of Holy Ghost, máa mute ẹ. I know the angle you are coming out to talk from. Kí ló ṣe máa fọ̀rọ̀ Doris compare ìdè mo bẹ́ẹ̀ níjà sógun? Did I fight anybody because of Doris? Did you see me fight anybody that advised me because of Doris? I told him he has a right to continue or not to continue. But kò ní gbọ́ pé mi ò sọ fóun. And today I hope he likes what is going on. What do you mean by that? What do you mean by that? The people that called about Doris, I explained some things to them and they said, okay, auntie, if that is the case. Ṣé wọ́n ti torí ẹ̀ mú mi lọ́tà bọ́ sí torí ẹ̀ bá mi jà? I am the anti-blogger you are talking about. Rotimi dárúkọ mi ní ìṣọ̀tá ẹ̀. Mention my name, I won't fight you because I'm not fighting you. Ah, kàn lè jọ ṣe mọ́ láyé. Because I was looking out for you, for doing what I did as a big sister ni.
That's good.
Mi ò mean harm to you. And I will never mean harm to you. I know what is happening. Ọmọ nǹkan tẹ́tí mi ti gbọ́. Èèyàn pè ní orúkọ Súlè ń jáwó. That's enough for me to know pé personal issue lélẹ́yìí.
Ah, personal issue nìyẹn then.
Orúkọ Súlè ń jáwó. What's the meaning of orúkọ Súlè ń jáwó? Is that the liberation being created? Is that the awareness being created? Ṣé orúkọ Súlè ń jáwó ẹ ti níbi tó dé now? Tí n bá jọ́dẹ̀ ńgbà yẹn as a newbie on social media, tẹ́mi náà ṣe follow follow orúkọ Súlè ń jáwó kí n tẹ̀bà tọrọ Súlè. Nǹkan tẹ́mi sọ fún wọn nìyẹn pé be very careful. Sọ nǹkan tí mo sọ tó bá dẹ̀ record mi kò gbé síta. I remember everything I told you. Gbé síta kó play ẹ̀káyé gbọ́. I said be very careful. What you are seeing is bigger than you. Má tẹ̀rí sí i. Má bá wọn tẹ́rí sí i. Tó bá rí fídíò lórí social media, pick the video and talk about it. I create awareness. Bí ṣe wà yìí, I was supposed to do the video of pastor today too. Mo dẹ̀ yìí máa ṣe one for Papa Adeboye, one for kí ló lóun jẹ́ Ibiyeomie. I saw it on social media. Under the law, I have not done anything wrong. That was what I told you to be doing.
Yeah, that's true. That's true.
So òfin pé mo fẹ́ ṣèkà sí ẹni, òfin mi pé mo ṣàbòsí. No, mi ò ṣàbòsí. Ẹni téèyàn bá wọ̀n ní wọ́n náà wọ̀n gbàjọjọ́ rẹ̀ náà sọ pábòsí. They are not my friends. They wanted to use me and I was able to deceive they wanted to use me. I know they wanted to use me to fight their fight. Tí ó kàn mí. Ìjà tí ó kàn mí náà fẹ́ tẹ́rì mi sí and I said no. They sent evidences of video. The same evidence that she didn't want to send to me 3 years ago. When she saw that her voice was not loud enough, she was sending to me this year. If she kini, and when I saw those videos, I know she was going to get into trouble. Wọn ò tí ì lọ sí court. I saw those videos when I ẹ gbà mí. Evidence, this is the evidence this lady wants to go and tender in court. Èmi mọ̀ kó máa kànrán. Mo mọ̀ kó máa kànrán. Evidence nìyẹn. Evidence that rojú àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí. Evidence that the people that this thing happen to, they will never come out and say it's them.
Bẹ́ẹ̀ni, that's.
When tójú bá dojú kòrò, when the court say bring them out, will they answer?
Wọ́n máa sá lọ.
They will never answer.
They will not come.
Ìyẹn evidence, ìyẹn ni kẹ́mi lọ fi sọ̀rọ̀. Ọ̀rọ̀ Òtògbò, Òtògbò àtàlímà, that are full grown adults tọ́nà dókó. Sorry o for no Yorùbá speakers, bí ṣe lè sọ̀rọ̀ ni mo ṣe ń sọ yìí. Òtògbò àtàlímà tọ́nà dókó, ọlọ́nà gbowó lọ́dọ̀ pásítọ̀ tó ń dókó ń bẹ̀. Tọ́rọ̀ wọn ò wáwọ̀ tó ń lẹ́bi pásítọ̀ tí ò lè fún wọn lówó wọn tó wá bọ́ta. Ìyẹn ni kẹ́mi gbẹ́nu sí kí n máa pariwo. Ìpé èèyàn kan ń dóko ń dóko ń dóko as a pastor.
Àwọn náà ó wù wọ́n ní now.
Ìdídólógò àwọn náà gbógbó lẹ́fun tó fi dó. Èmi ò ṣòpò mi ò ṣọ̀dẹ. Mo mọ ìjà tí mo máa ń jà. Mo mọ ìjà tán bá lọ́jọ́ ọmọdé ń sìn máa sọ̀rọ̀. Àdé pariwo justice o, justice. Tí Dorcas àbí kí lorúkọ ọmọ tẹ́fẹ́ ń rọ́ọ̀pù wọn mi lọ́rùn tí Doris. Mo ṣe kẹ́lẹ̀ gbọ́ information mi. Nígbà mo dẹ̀ ti ṣe tán mo yọwọ́ mi ń bẹ̀. Ṣèbó sunkún kiri lẹ́jọ́ mẹ́ta ìrí kí n dá sí.
Kí wàá máa pariwo, "Chris Okafor, come here. Chris Okafor, come here. Chris Okafor, how come Chris Okafor, how Okafor kì í pa person?" Kí wàá máa sọ bẹ́ẹ̀. Àgbà tí mi ò ṣí èrè, ṣó pààyàn lójú mi? Question ni mo béèrè. Ṣó pa èèyàn lójú mi? Mi ò ṣọ́pọ̀. I'm educated, I'm not an illiterate. Ṣó pa èèyàn lójú mi? Come and say how this pastor five person and bury person inside this church o, kí n máa sọ ọdún ẹ̀.
Ah.
When prayer tourist said, ṣẹ́rí kí n bá fẹnu sí, kí n bá sọ yẹn? Ṣẹ́rí kí n bá fẹnu sọ yẹn? Do I have evidence to that? Never. Mi ò ní evidence, mi ò rí. Òun tó rí ní tó bá dójú ẹ̀, kó lọ sọ fọlọ́pàá àti court. Òfin wà everywhere in the world. Ṣé àwọn tó ń win wọn ní London àti America náà ní win wọn ní Nàìjíríà? Those are the things I try to save you for. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Rótìmí, ẹ pè sórí fídíò yìí. The same thing Oluwalo. When Oluwalo's case was going on, you guys tried to drive. Kì í ṣe yín o, some of your followers came to me. "Aunty Adunni, did you see what is going on? Oluwalo sí kìíní kan, Oluwalo mo ní wíwá lóúnjẹ Oluwalo." And I was seeing it. A family matter ní kí lọ gbẹ́nu sí. Ọkọ àti ìyàwó ń jà, ìyàwó sá lọ fọ́kọ. Kí n máa bá yín pariwo, ó fìyàwó ẹ̀ ṣọkọ, ó fìyàwó ẹ̀ ṣòwò. Kí n bá yín máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Mi ò loyal, mi ò loyal sáwọn ìkà. Mi ò loyal fáwọn tó fẹ́ use mi. I'm not loyal to you. I don't know you.
Wọ́n ti pè yín alábòsí gan sef.
No, no, that no peace. She's not, she's alábòsí. Yes, alábòsí ni mí. I'm more loyal to myself, protecting myself. Ẹ má kó bá mi.
Ẹ wo, ṣe rí, ká tó continue, ká tó lọ gbọ́rọ̀ tí Maureen Badejo sọ àti ọ̀rọ̀ tí kí lórúkọ ẹ̀, Awíkonko sọ, ó lágbára. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó deep, ó deep díẹ̀. Ṣe rí, n tẹ́mi fẹ́ sọ ni wípé àǹtí yìí, wọ́n kúkú educate wa ni o. Àǹtí Àdùnní educate wa. In fact, ó yẹ ká get one or two things. Tá a bá rí update online, we can talk about it because we can actually say that this is the source, ibi tí mo ti rí ilé. So you are not the first person that posted that thing. You understand? You are not the direct person. So even if they want to say that, okay, oh, why, oh yeah, come and give us the evidence of what you posted, you are not the direct person. You can easily say that I saw it in a post. It's a public thing now. Ó wà ló, mo rí lórí blog ló post it. You understand? So they don't really have the say to attack you like that. Àwọn yẹn náà máa lọ bá. So but when you now come out, then I say that mo rí kinní kan tó ṣe kinní kan without hearing it from anybody, tí ò ṣe pé bóyá ó wà online àbí anything, it's coming from you directly. Ah, ibi tí wàhálà ti wà nìyẹn. And Aunty Àdùnní òkùnkùn jẹ̀bi inú ọ̀rọ̀ ẹ̀. Wọ́n láwọn ẹ lè kó bá mi. She knows what she's doing. And àwọn ò dẹ̀ kí í ṣe pé ọ̀rọ̀ pásítọ̀ nìkan náà máa ń sọ. Àwọn tá a mọ̀ wọ́n, wọ́n máa ń sọ different topics. Wọ́n lè sọ̀rọ̀ lórí trending kinní kan léni, marriage lọ́la, kinní kan, like different topics náà máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. So I think that is yeah, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ Awíkonko náà ká tó wá gbọ́rọ̀ tí Maureen Badejo sọ. Ọ̀rọ̀ pọ̀ o, mo sọ pé kẹ́ ẹ má ti lọ bí kankan. So let's start from here. Mo ń bọ̀.
Ashekun, we were good friends and we are still good friends.
Fúnkẹ́ Àṣekún náà bá sọ̀rọ̀ nígbà yìí o.
So sometimes last year, she reached out to me and said there is a link that she raised a petition and I should help her push it and everything. I forwarded the link to a number of places first and foremost. Then this anti-blogger called me
Aunty Àdùnní nìyẹn o.
and said I should never have anything to do with Funke Ashekun. I should not allow her to be on my page. I should not allow her to use my profile on my page to push out whatever she was pushing. That she was not ready to share all the evidences, that if something happens, what evidence you use, blah, blah, blah. So I said that there is sense in what this woman blogger is saying. My own motive is different from any other person's motive. That is why I do my one-man battalion. It is not pride.
Okay.
When I tried to bring in some people to be with me, you saw what happened. They came because of money and ulterior motive. Some came for fame. You all have seen it. And because they could not get these things, they decided to spread propaganda
Yeah. Because they see that it's an easy way of getting fame. No, no, no. Easy way.
about me. That some of you, I see somebody screen recorded this. I saw comments of some of you there and saying jargons that you do not know.
Yeah.
Okay, so I now went back to Funke Ashekun. Meanwhile, in 2021, there is an Igbo brother of mine, Raphael, You already shared some things with me that I have. Some of you have seen it. But they were not just enough for me to post or for me to work on. So, well, let me let it slide. A máa ń pé gbọ́n ni a kì í pé gọ̀. So when Funke Ashekun will send me the evidences she had, I just quickly jumped to conclusion that it is what I had before since 2021 that she sent to me. I was like, there should be new people, there should be people that will be willing to speak. So I was using wisdom to go with things. So this woman blogger
Woman blogger
started running her mouth all over social media against this fight and all this. It was less than 2 weeks. I saw that Funke Ashekun was on her platform. And I was like, wow. So this woman thinks I am looking for fame or money like they are doing on social media. Is that why she came to me and said I should never allow Funke Ashekun to
Ṣé mọ̀ pé Aunty Adunni ti explain, a máa continue. Ṣé mọ̀ pé Aunty Adunni ti explain reason táwọn ò fi fẹ́ jẹ́ kí Funke Ashekun kó wá sí program àwọn? Wọ́n dẹ̀ sọ wípé, wọ́n sọ pé ìdí tó fi máa ń wá ni wípé wọ́n máa ń bẹ àwọn. So I'm just trying to balance everything so that we can understand. Àwa náà la judge gbogbo ọ̀rọ̀ yìí, èmi kọ́ ní judge ẹ̀, mo kàn fẹ́ kọ́rọ̀ yẹn kó yé wa dáadáa ni.
Use my platform to talk about anybody. So, because I'm a man, I don't have time for too much talk. On my TikTok, because the same person when we were talking, how do you people make money on TikTok? I said, I don't make money on TikTok. I don't know how they monetize. Canada is not even monetized on TikTok. Blah, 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 blah. Because it's all about money to them. And all of you are on their pages. You're doing. So when she told me, and 2 weeks after I saw Funke Ashekun on her live, I'm like, is this not the same woman that told me not to allow Funke Ashekun to use my platform to hear her opinion? So on TikTok, on Facebook, everywhere, on my WhatsApp, I blocked her off. I cannot be doing this and still be dealing with two-face. People who today they are with you, trying to get things from you, only tomorrow they do whatever they can do to get money. I don't deal with that.
That's interesting.
So Funke Ashekun, you will know when you I know you will say maybe I cut you off. I didn't cut you off. Today you are knowing the truth. Ofinuwenu Ojewoni, the person you confided in was the person that told me not to allow you. With wisdom, you already know who that person is.
So
I won't say much because I already promised somebody close to my heart not to mention name.
Well, you didn't mention name. You didn't mention name, but then Aunty Adunni wọ́n ti reply. Wọ́n mọ̀ pé you are talking to her. Ọ̀rọ̀ yẹn ó lọ báyẹn. Láàárọ̀ yìí, ó wá ní Maureen Badejo jáde. We all know what happened to her. And I am happy that she's out. I will still repeat that statement. Because, I mean, ṣé wọ́n ẹ fẹ́ yẹ kán pẹ́ ń bẹ̀ ni kán máa jẹ punishment lọ ni? Ah ah. Ẹlẹ́ṣẹ̀ gan gba ìdáríjìn, kí ló dé náà? I mean, ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. All right, so wọ́n jáde láàárọ̀ yìí. This is the first thing tán sọ kán tó wá ìṣẹ̀ wá sọ àwọn kan. So ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ náà.
Good evening, everyone. I want to say thank you for everything, for all your love and support. Honestly, the love is massive. Ah, come and see calls, messages. Ah, I will take my time.
Ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti travel.
Reply all your messages and I will get back to everyone. I'm surely coming back online. A lot to gist about.
A lot to gist about.
And I want to use this medium to say thank you to every one of you. Guys, you know yourself. Those of you, you know yourself.
That's a more.
Thank you. Ah, thank you. Thank you. Thank you, everyone.
All right. So after this, ni wọ́n wá sọ̀rọ̀ kan báyìí, wọ́n comment sí under post Awikonko, and this is what she said. She said, "This is a confirmation that real to Aunty Adunni is alábòsí.
When I called her Alabosi and blocked her off 4 years ago, she continued moving from platform to platform to recruit enemies for herself, not me. Many of you, our followers, intervened. I told you I have nothing against her. I just love my peace. I do not like to face, I mean, I do not like to face humans. Maybe that's what she meant. Funke Ashekun begged me to settle with her, which I have no objection. But I told her leopard doesn't change her skin. I know this short devil bitter woman. Immediately, she saw me in Baltimore. She came to greet me. I told her straight up and she apologized. We were merry, danced, and took a picture. She wanted more, which I maintained my lane. Oh, I hate drama. She started her tantrum again, always coming for me. Adunni, you suddenly do not blog about pastor. Is Maureen Badejo that's talking about them. Some bloggers suffer from memory failure. Go and change your way. Bitterness is eating you up. Omo, this one, ó lágbára. I think this is the high time everybody, every hand should be on deck and see what's going to happen. But èmi feel wípé gbogbo nǹkan tó ń fa gbogbo ìjà yìí kò yẹ kó ṣẹlẹ̀ gan in the first place. But ìgbà tó ti wá ṣẹlẹ̀ báyìí, it is well. Ẹ̀yin èèyàn mi nílé náà, ẹ bá mi share, ẹ lo comment section. Kí lẹ̀yin rò lórí gbogbo ọ̀rọ̀ yìí? Do you think that Aunty Adunni did the right thing by advising Awikonko Rotimi àti Funke Ashekun àti Maureen Badejo? Do you think that ọ̀rọ̀ tí Awikonko sọ, do you think that what they are doing is even right in the first place, attacking pastor? Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, me, I don't know anything. Like I used to say, I don't support nor against anybody. Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ tí ò da, me, I will still come out and talk naturally. With tẹ́ ẹ bá rò pé bóyá màá hate ẹni yẹn, màá máa bínú sẹ́ni yẹn, n ò fi kọ́ mi bẹ́ẹ̀. Ìgbàgbọ́ tèmi, n ò fi kọ́ mi bẹ́ẹ̀. As ọmọ tán kọ́ re tó jọ́mọ Yorùbá gidi, n ò fi kọ́ mi bẹ́ẹ̀. Gbogbo wọn ní they are my brothers and sisters. Bó ṣe yẹ pé wọ́n lè má jẹ́ mummy, but wọ́n lè má lè jẹ́ mummy mi, but they are my brothers and sisters. So what are we saying? Ṣé get mi báyẹn? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká drop opinion wa lábala àríwísí lórí gbogbo nǹkan táwa bá rò lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ayélujára. Ire la máa rí o, a ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.